Ó ga ọ́. Ẹniọlá Badmus ó fẹ̀sùn kan Láìdé Bákàrè pé ó pè òun ní àgàn alẹ́. Ẹ káàbọ̀ padà sórí Gist Entertainment TV. Ẹ̀yin náà ti máa máa gbọ́ gbogbo gbàsgbòs tó ń ṣẹlẹ̀ láàrin Láìdé Bákàrè àti Ẹniọlá Badmus. Ẹ rí i pé wàhálà be like blom blom. Ní Sunday tó kọjá ní Láìdé Bákàrè ṣe launching ìwé ẹ̀ kan tó pè ní "How You Can Become a Millionaire in 6 Months". Níbẹ̀ ni Láìdé Bákàrè ti wọ aṣọ kan tó fi ṣe launching ìwé yẹn. Àwọn èèyàn tí wọ́n ń gbé káàkiri lóríṣiríṣi pé báwo ni Láìdé Bákàrè ṣe máa wọrú aṣọ báyìí? Aṣọ yìí ò fi tẹ̀ rárá náà, báwo ló ṣe máa wọrú aṣọ báyìí? Even Gist Lover gan náà gbé pé Láìdé Bákàrè, why tó máa fi wọrú irú aṣọ báyìí? After that event, Ẹniọlá Badmus wá lọ post wípé èwo nínú yín ló wọ aṣọ Pastor Ajídára, wípé aṣọ yẹn jọ aṣọ tí Pastor Ajídára máa ń wọ̀, costume tí Pastor Ajídára máa ń wọ̀ nínú fíìmù gbà tó wà láyé tó máa fi ń ṣeré. Ní Ẹniọlá Badmus náà wá lọ sọ pé èwo nínú yín ló lọ wọ aṣọ Pastor Ajídára, tí Láìdé Bákàrè náà fi wá dá lóhùn pé èmi ni o, and it's just a costume for my stage performance to launch my book. Ṣẹ̀dẹ̀ mọ̀ páwọn èèyàn wọ́n máa ń fẹ́ da ní ọ̀rẹ́ méjì tó bá ti ń dùn, wọ́n máa ń fẹ́ dàrú ni. Àwọn èèyàn tí wọ́n ń gbé pé Ẹniọlá Badmus ti bẹ̀rẹ̀ síta sí Láìdé Bákàrè, and Ẹniọlá Badmus sọ pé eré lásán lòun ń ṣe, pé òun ò mean any harm sí Láìdé Bákàrè, òun kàn ń bá ṣeré ni. Now, nínú comment yẹn ni Láìdé Bákàrè tí wá ń sọ pé Ẹniọlá Badmus tún ti bẹ̀rẹ̀ sí ta sóhun, pé gbogbo èèyàn ti ń rí sìn pé Ẹniọlá Badmus ló kọ́kọ́ bẹ̀rẹ̀, kò ń ṣòun ló kọ́kọ́ bẹ̀rẹ̀, òun ò kì í ṣe oní wàhálà. Ẹniọlá Badmus òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í bú òun báyìí sìn, ṣé gbogbo èèyàn ti rí o? Tẹ́ bá dẹ̀ gbàgbé, kí n sáré rán yín létí, níbi 2002, Ẹniọlá Badmus àti Láìdé Bákàrè yìí náà ni wọ́n jà nígbà yẹn, nígbà tí Láìdé Bákàrè tó post pé òun ti kọ́lé, òun dẹ̀ ní mọ́tò ńlá méjì ẹ̀, ó post ẹ̀ ńgbà yẹn. Ẹniọlá Badmus wá lọ comment sí post yẹn pé ńlẹ́ o, ẹ pẹ̀lẹ́ o, ìyá landlord. So comment yẹn bí ó bí Láìdé Bákàrè inú gan nígbà yẹn pé why tí Ẹniọlá Badmus tó jẹ́ childhood friend òun, táwọn jọ ṣe kékeré dàgbà, táwọn dẹ̀ tún jọ lọ sí school, àwọn jọ lọ sí the same university ni, tó kì í celebrate success òun. Ó fẹ̀sùn kàn gbà yẹn pé you never celebrated my success, àfi kó máa wá àṣìṣe mi láti fi nail mi. Wọ́n fà á lórí ayélujára ńgbà yẹn, ó dá rògbòdìyàn lẹ̀ láàrin wọn nígbà yẹn, ìyẹn lọ. Now, response tí Ẹniọlá Badmus tó wá fún Láìdé Bákàrè, òun ló jẹ́ kèmí fura pé nǹkan kan ti ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì yẹn tipẹ́tipẹ́, bóyá wọ́n ń beef ara wọn ni o, kò yéèyàn. Ẹniọlá Badmus náà wá lọ dá Láìdé Bákàrè lóhùn pé ó lè quickly come to public nsìn kó sọ pé èmi ń bú ẹ. How come you lost your brain in my DM when you call me a barren, when you say I did not have child, I did not have family? Pé Láìdé Bákàrè wá sínú DM òun, ó wá ń bú òun pé òun ò lọ́kọ, òun ò ní orí ọkọ, òun ò dẹ̀ bímọ, ó ń pè òun lágàn, but nsìn o lè wá sí public láti sọ fáwọn èèyàn pé òun lòun kọ́kọ́ ń fa wàhálà, òun lòun kọ́kọ́ ń bú ẹ, ṣùgbọ́n o ò sọ fáwọn èèyàn wípé o wá sínú DM òun, o wá ń pè òun ní àgàn, òun pè òun ní òun ò ládé orí, òun fi oríṣiríṣi èébú òfin ń bú òun, pé how come tí kò ṣe sọ fún public? Ah, ṣé wàá rí i pé àwọn nǹkan míì wà tó yẹ pé kò yẹ ká máa fi búra wa, kò yẹ ká máa fi búra wa rárá, bí irú eléyìí tí Láìdé Bákàrè, tó bá yẹ pé tòótọ́ ni o, tó bá jẹ́ pé tòótọ́ ni Láìdé Bákàrè tó lọ bú Ẹniọlá Badmus nínú DM ẹ̀ pé kò lórí ọkọ, tó dẹ̀ ń pè lágàn, àánú kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Àti àwọn oríṣiríṣi nǹkan tó ń àwọn ọ̀rọ̀ kéékèèké tó máa ń ṣẹlẹ̀ láàrin àwọn tí wọ́n jẹ́ celebrities wa yìí, tí wọn ò dẹ̀ kí ń lè sọ láàrin ara wọn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá? Ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀? Pẹ̀lú pé bó ṣe jẹ́ pé òkè ní gbogbo àwọn èèyàn ń wò yín, ìlú mọ̀ọ́ká ni, ṣó wá yẹ kẹ́ ẹ máa fi gbogbo irú àwọn bí èébú ara bẹ́yẹn kẹ́ ẹ máa fi búra yín? Kí ni opinion ti yín pẹ̀lú ọ̀rọ̀ yìí, àbí kí lẹ̀yin rí sí? Mo fẹ́ kẹ́ drop comment yín sísàlẹ̀ fídíò yìí. Then ẹ má gbàgbé, tí ẹ bá ti subscribe sí channel yìí, subscribe to this channel and like this video. Thank you.